Oòduà, wàhálà ńlá ńlá ni o, ó ti dé bá Governor Aiyedatiwa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, ọmọ Yorùbá, ọmọ Oòduà. Ẹ bá mi pín fídíò yìí, ẹ jẹ́ kó kan Governor Aiyedatiwa lára. Ẹ̀rí máa jẹ́ mi nìṣó ni o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ibi tó ti wá, mo máa play audio tí gbogbo ayé máa fetí gbọ́. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, nǹkan kan ń ṣẹlẹ̀ nínú Oǹdó. So ìdí tí àwọn Fúlàní ṣe ń pààyàn l'Ondo State lélẹ́yìí. Tẹ́yìn tẹ́ jẹ́ bàbá wa tẹ́ wà lóńdó, bóyá tẹ́ fi sọ̀rọ̀ tàbí tẹ́ fi ń wò, kò sẹ́ni tó fẹ́ kojú gómìnà, kò sẹ́ni tó fẹ́ bá gómìnà sòótọ́ ọ̀rọ̀. Tó bá jẹ́ òótọ́ lọ́rọ̀ tí wọ́n sọ yìí o, ẹni tó sọ ṣe voice note, mo máa play ẹ̀ tí gbogbo ayé máa fetí gbọ́. Ìjọ́ wo làwa ọmọ Yorùbá la fẹ́ jáwọ́ nínú irú àwọn nǹkan báyìí? Èmi ò tí gbà kó tọ́ ni, torí Governor Aiyedatiwa, governor tí mo respect gan ni wọ́n. Tó bá sọ pé lára àwọn governor tí mo respect jù nílẹ̀ Yorùbá, Governor Aiyedatiwa ó jẹ́ kan nu wọn. Ó dẹ̀ nídìí tó jẹ́ ìdí pàtàkì. Mi ì jẹ́ ₦1 wọn rí, mi ì gbà kọ́bọ̀ rí lọ́wọ́ wọn, ṣùgbọ́n a ò lè gbọ́rù nǹkan báyìí ká wá panu mọ́, kò possible. Tá bá ń gbọ́rù nǹkan báyìí tá à ń panu mọ́, tá wá sọ pé à ń jà fómìnira ilẹ̀ Yorùbá, tá à dẹ̀ lè sọ òótọ́ ọ̀rọ̀, orí burúkú ni. Mi ì tí accuse wọn, wọ́n allege wọn, wọ́n wá report wọn fẹ́mi, fẹ́mi pariwo síta. That's all. Mo dẹ̀ máa play ẹ̀ fún yín nísìnyí. Kódà wọ́n ní nǹkan tí wọ́n ní wọ́n ṣe yìí, wọ́n ní gbogbo ọmọ Oǹdó ló ń sunkún lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Bí òótọ́ ni, mi ò mọ̀, bí irọ́ ni, mi ò mọ̀, ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ yìí, àgbàlagbà ni wọ́n, arúgbó pàápàá, ọmọ Oǹdó dẹ̀ ni wọ́n. Kọ́dẹ̀ tó send voice note yìí sí mi lèmi tí wọ́n kọ́ ọmọ Oǹdó ni wọ́n. Kódà wọ́n popular l'Ondo State. Ọ̀nà àwọn kan fẹ́ sọ̀rọ̀ yìí síta kára àwọn fúyẹ́ pé ẹ̀rí ọkàn náà wọ́n gbọ́dọ̀ sọ síta. Kódà wọ́n ti gbé sọ fún a lot of media. Ọ̀nà àwọn rí i pé àwọn èèyàn tó pọ̀ wọ́n pé wọ́n nífẹ̀ẹ́ mi náà níwọ̀nba tọ́lọ́ sì yẹ kó nífẹ̀ẹ́ mi, kó sì mọ̀ mí. So kébì náà wá lo platform mi gẹ́gẹ́ bí platform táwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan náà nífẹ̀ẹ́ sí, kí n fi sọ òtítọ́ ọ̀rọ̀ yìí jáde, pé torí tí mi bá sọ, ìjọ kan la máa jí ta máa gbọ́ pé kò sí ọ̀rọ̀ tó ń jẹ́ Ondo State mọ́. Nígbà tí mo gbọ́rọ̀ yìí, grandma ṣe mí ní ọ̀rọ̀ yìí, ọkọ̀ọ̀kan fẹnu sọ fún mi. Wọ́n ní kí nǹkan táwọn lè sọ kó ba lè yé mi, àwọn máa ṣe voice note as evidence. Believe it or not, nígbà tèmi náà gbọ́ voice note yẹn, ẹ̀rù Ọlọ́run bà mí. Ibẹ̀ ni mo ti wá rí wípé ẹni tó bá wà ní òṣèlú, tó bá support kílẹ̀ kí Nàìjíríà pín, kílẹ̀ Yorùbá dá dúró, ẹni tọ́lọ́run rán ni. Kéèyàn tó rẹ́ni tó wà nípò ọlá bíi bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarẹ́rìn kaná arẹ́rìn, ẹmu ẹkì ẹ̀wọ̀n bí òrẹ̀kọ́ ládéládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbà fáláàfin, mádẹ̀mádẹ̀ òjò pàṣẹ kẹrẹ má dé ọmọ Àtìbà, kábíyèsí olúwa mi Ìgbòho ṣá. Bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ máa dárúkọ olóyè Sunday Igboho. Wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ, torí pé àwọn ni Ọlọ́run lò láti jẹ́ kí ilẹ̀ Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú báyìí. Ẹni tí ó send voice note yìí sí mi, tí ó bá jẹ́ olóyè Sunday Igboho táwọn náà rí irú voice note yìí, wọn ò ní ṣe sí mi. Wọ́n ṣe é, òun ni contribution tiwọn. Ẹ má ṣì mí gbọ́ o, mi ò accuse Governor Aiyedatiwa, mi ò accuse wọn.
Pé wọ́n ṣe nǹkan yìí, wọ́n ní kí n play ẹ̀ síta. Ìgbà tí wọ́n á rò lọ wò bọ̀, wọ́n á fi lọ àwọn àgbààgbà wa kọ̀ọ̀kan. Wọ́n ní kí n bi ẹni yẹn pé ṣé kí n play ohun yìí síta àbí ẹ kò fẹ́ kí n gbọ́ ni? Wọ́n ní ohun àwọn kí n gbé síta, pé ṣùgbọ́n tí bá gbé síta, kó lè dá wàhálà lẹ̀ sáwọn lọ́rùn. Tí n bá mọ bí mo ṣe lè yí ohun àwọn padà táwọn èèyàn nímọ̀ pé àwọn làwọn ń sọ̀rọ̀, tí n bá mọ bí mo ṣe lè ṣe tó jẹ́ wípé wọ́n á máa gbọ́ ohun yẹn, kò ní jẹ́ ohun àwọn. Mo ní kó fìyẹn lẹ̀kọ́ kékeré ni. Mo dẹ̀ ti ṣe báyìí nísìn. In case tẹ bá gbọ́ pé ohun yẹn ń sọ̀rọ̀ bíi bèbí, mo fi Ọlọ́run ọba, mo fi májẹ̀mú Ọlọ́run, mo fi ilẹ̀ Yorùbá fi búra fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wípé kò kí ń ṣe form voice note. Lára àwọn tó ń wò mí báyìí, tí wọ́n tó dẹ̀ já àwọn tó tí wọ́n mọ àṣírí ọ̀pọ̀lọpọ̀ kan nílẹ̀ Yorùbá tí a máa ń jẹ́ kó mọ̀ nǹkan tó bá ń lọ lẹ́kọ̀ọ̀kan, tí wọ́n dẹ̀ máa ń sọ bó bá yẹn ń lọ fún wa, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Mo ti pè wọ́n bí ẹ̀ márùn-ún bọ̀, ó dà pé wọ́n ti sùn. Bí mo ṣe ń ṣe fídíò yìí, wọ́n á máa wò mí báyìí, torí wọn kì í fi fídíò èmi ọmọ yín Masbi TV, wọ́n fi fídíò mi ṣeré. Àwa bíi mẹ́ta ni wọ́n máa ń wò sáwà mẹ́rin. Bẹ́ẹ̀ ni, everybody is entitled to his or her opinion. So now, màá play voice note yẹn, màá fẹ́ kí gbogbo àjọ gbọ́. Ẹ̀yin tẹ́ wá jọmọ Oǹdó, tó bá jẹ́ lóòótọ́ bẹ́ẹ̀ ni, ẹ bá wa kọ sí comment section. Kò ń ṣe nǹkan yìí nìkan ló gbé wa wá o. Nǹkan bíi mẹ́rin ló gbé mi jáde láàárọ̀ yìí. Mo dẹ̀ bẹ̀ Ọlọ́run Olódùmarè pọ́lọ́run á fún mi ní okun àti agbára láti lè sọ gbogbo ẹ̀ kí n tó kúrò lórí prógráàmù yìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé Yorùbá nation no going back. Ẹ máa kọ sí comment section wípé kò kí ń ṣe extra state la fẹ́, kò kí ń ṣe state security nìkan la fẹ́, a fẹ́ òmìnira, a fẹ́ dá dúró. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa kọ́. Ọ̀rọ̀ ń bọ̀ ńbẹ̀ yẹn náà, torí pé kí ni, iná ti jó lórí kókó. Àwọn bàbá wa Dr. Chief Sunday Igboho, emeritus merited professor, bàbá wa Professor Adébánjí Akíntóyè, wọ́n ti ṣiṣẹ́ ìdébi tó láàmì, wọ́n ti ṣe débi tó láàmì láka. Ó kù sáwa ọmọ Yorùbá lọ́wọ́. Alágẹmọ ti bímọ ẹ̀, àìmọ́jó ó kù sí lọ́wọ́. Àìṣe kí ni, àìmọ́jó ẹ̀ ó kù sí lọ́wọ́, ó kù sí èmi àti yín lọ́wọ́. Bá a ṣe máa jẹ́ kí fídíò tí mò ń ṣe, audio tí mo fẹ́ play, bó ṣe máa dọ́dọ̀ bàbá wa Lucky Ayédàtiwá. Tèmi bá ní phone number wọn ni màá pè wọ́n. Tí mo bá ní, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yìí tẹ̀ ń wò mí, ọmọ Oǹdó pọ̀ nù yín. Ẹ bá wa pè wọ́n, ẹ jù sí wọn pé gbogbo ayé ti gbọ́ kinní yìí o. Tó bá jẹ́ lóòótọ́ lọ fẹ́ ṣe é, kó lọ jáwọ́ ń bẹ̀, kó má dán wò, torí tó bá dán wò, gbogbo ọmọ Yorùbá máa bá wọn jà. Torí pé kí ni, a máa jáde síta, a máa ṣe protest, a máa ṣe rally, a dẹ̀ tún máa make sure wípé àwa tá jẹ́ media a pariwo wọn lórí afẹ́fẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kó tètè ṣe kí ni, kó lọ dá owó yẹn padà. Ah, kó ṣe kí ni, kó dá padà owó bàbá Ìjẹ̀bú. Now, ẹ jẹ́ n play, kí n play kí nìyẹn kí ẹ gbọ́. Mo sọ fún yín, mo ní mo ti change ohun wọn for our security. Èèyàn járúgbó kò túmọ̀ sí pé kó kú o. Ẹ ṣe bárúgbó ni màmá, tó bá lọ pa màmá kí ni kàkí rárá. Èèyàn darúgbó kò ní kó kú o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ rò pé irọ́ ni mò ń pa, tẹ́ fẹ́ original audio yẹn, ó láwọn kọ̀ọ̀kan tó máa pè mí tí màá fún ní original audio, but not for public consumption. Irú àwọn tá a jọ ń ṣe movement, tá a jọ wà nídìí ẹ̀ gangan gangan, bóyá àwọn náà fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, wọ́n wá nídìí original láti gbọ́, láti confirm ẹ̀, mo máa fún àwọn èèyàn bẹ́ẹ̀. Bí àbá ọ̀tá tó jẹ́ media, kò dẹ̀ ṣe not just any media, àwọn media tá a jọ ń tẹ̀lé lórí Sunday Igboho, tá à ń ríra wa, tí a jọ ń ṣe káàkiri, tá a jọ ń lọ, tá a jọ ń bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà wà tó wà lóyìnbó tó ń ṣe dáadáa, à fún wọn. But blogger ò lè pè mí kí n send it sí blogger, kò possible. So now let's listen to this.
Masbi Media.
Iṣẹ́ takuntakun nílẹ̀ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá pariwo gómìnà Ondo State o. Ó ti gba 2 billion lọ́wọ́ Bala Muhammed.
Ó ti gba 2 billion lọ́wọ́ Bala Muhammed. Ah, èmi ọmọ yìí sọ pé ó rí bẹ́ẹ̀ o. Wọ́n ní governor Ayédàtiwá, wọ́n ti gba 2 billion lọ́wọ́ Bala Muhammed. Owó kí ni ẹja máa
Nítorí èèyàn Ondo State tí Yorùbá tí Nígbà media iṣẹ́ takuntakun nílẹ̀ yìí.
ló fà á sí.
Ẹ jọ̀ọ́, ẹ bá pariwo gómìnà Ondo State o. Ó ti gba 2 billion lọ́wọ́ Bala Muhammed. Nítorí èèyàn Ondo State tí Yorùbá, tí àwa Yorùbá nation gbójúlé, ó ti kẹta àtọ àtàbíọ́dún àti ọ̀nà mẹ́rin ṣáà ní kìnìún yẹn wà bẹ̀ tí Ondo State kìíní ti gba 2 billion lọ́wọ́ Bala Muhammed. Ó fẹ́ tà fún ọmọ Fúlàní. So wọ́n ló wà sí 50, I mean 17 trillion.
Wọ́n ní nǹkan tí wọ́n ní allegedly, wọ́n ní nǹkan tí wọ́n ní governor Ayédàtiwá, wọ́n tà nǹkan kan fún Bala Muhammed lára àwọn nǹkan tó jẹ́ natural resources wa l'Ondo State, bitumen, bóyá bitumen àbí ògbónà lè máa fi ti yín gbọ́. Wọ́n ní nǹkan yẹn wọ̀ tí at least kò ó kéré jù pé wọ́n tẹ̀ wá fún yàn sáàrà 17 trillion. Wọ́n tà fún ní 2 billion. I don't know how true it is. Nǹkan tó sọ ní ìgbé jáde.
Ẹ̀jẹ̀ fún ní two billion báyìí. Ẹ̀jẹ̀ bá pariwo ẹ̀ síta. Mo ti sọ fún Mr. Ayékòótọ́.
Ṣe pé ìlú náà sọ fún, wọ́n ti sọ fún ayé kò tó kó náà pariwo ẹ̀ síta.
So mo ti sọ fún kinní náà. Bàbá tó ń tẹ̀.
Abúlé tẹ́ntẹ́, wọ́n ní wọ́n ti sọ fún abúlé tẹ́ntẹ́ náà.
Fún àwọn kọ̀ọ̀kan ṣá. Tẹ́yìn náà gbé síta. Ẹ bá pariwo ẹ̀. Torí tó bá ti pariwo síta, ó mọ̀ pé fídíò ẹ̀ náà wá rìn. Tó bá ti pariwo ẹ̀ síta bẹ́yẹn, wọ́n máa ń jáwọ́. So that kọ́ gbogbo Yorùbá, kọ́ pé gómìnà gbogbo àgbààgbà ilẹ̀ Yorùbá, kọ́ pé gómìnà Ondo State, kọ́ pé. So ní last year, ó fi ibì kan tó gbé fún Tinubu. Lára bísí ó fi ibì kan tó gbé fún Tinubu lára ibi tí
Ọ̀nà níbi kan náà tó gbé fún bàbá Tinubu. Èmi ò sọ pé òótọ́ ni. I'm just supporting what nǹkan táwọn aráàlú tó gbé wá tó ní ká bá àwọn pariwo ẹ̀ síta. Mo dẹ̀ ń sọ, this is a disclaimer, I'm not saying that is how it is, I'm only reporting it. Wọ́n ní ká pariwo ẹ̀ síta, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Governor Ayédàtiwá wá fẹnu wọn sọ, wọ́n wà láyé tí kò dẹ̀ nípa wọn báyìí.
Minerals wà. Owó fún Tinubu. Ẹ̀jẹ̀ bá pé báyìí báyìí yẹn síta. Olórí burúkú bó ṣe ń ṣe bí ṣùgbọ́n kiri yẹn. Òun ló pa Rótìmí Akérédolú náà. Òun ló fi nǹkan
Èmi ò sọ pé bẹ́ẹ̀ o, àwọn ló sọ o.
Ẹjọ́ wọ́n bá pè é àtọwọ́ àti bàlá kọ́kọ́ ṣorí burúkú wọn kọ́ bá lọ gba kíní bitumen ta rẹ̀ láì ní o. Sọ̀rọ̀ pé tá bá ti gba Yorùbá nation sí. Yes, a máa ṣe àwọn agbé bitumen yẹn síta fúnra wa, a máa ṣe.
Wọ́n ní lára nǹkan tí Yorùbá Nation máa padà gbẹ́kẹ̀lé lára ẹ̀ ní bitumen yìí, pé nísìnyí báyìí gbọ́dọ̀ yìí ta fún Bala Muhammed, tábà yìí tè pariwo ká gbà padà lọ́wọ́ ẹ̀, tábà padà gba Yorùbá Nation tán, kí la fi pé ó ti minus nínú àwọn resources wa nìyẹn o, pàápàá jùlọ l'Ondo State.
Bitumen nìkan ló wà ní o, torí àwọn Ondo State ní mí. Bitumen wà lókè. Petrol wà láàárín.
Ṣé ń gbọ́?
Ẹja panla, the largest, second to the largest in the world. Òun ló ṣe kẹta tó wà nísàlẹ̀ bitumen yẹn. Bitumen wà lókè.
Ṣé ń gbọ́?
Petrol wà láàárín. Ẹja panla yẹn wà nísàlẹ̀. Ètò wà ń bẹ̀ nìyẹn o. Tí Ayédáadé àbí Ayédatiwa ni mo lè tọ́lọ̀ ń jẹ́ tó gbé tàbí ń bàlá. Bẹ́ẹ̀ kí ló ṣe àwọn ọmọ Yorùbá gan-an?
Wọ́n ní Sultan of Sokoto ní Ondo State nìkan, allegedly, ó ní oil well 23. Is that not madness? Nílẹ̀ Yorùbá, Sultan Sokoto ó ní oil well 23, òun nìkan. Wọ́n dẹ́ ní bó ṣe ní káàkiri gbogbo Nàìjíríà nìyẹn. Wọ́n ní kò ní less than 27 ní state kọ̀ọ̀kan. Can you imagine? Ẹ kàn imagine, oil well ẹyọ kan ó lè bọ́ gbogbo Nàìjíríà. Ṣé ń gbọ́ mi? Oil well ẹyọ kan, just one oil well, ó lè bọ́ gbogbo Nàìjíríà. Crude oil ni tẹ́ mọ nǹkan tó ń yọ ní crude oil ni. Wọ́n yọ petrol, wọ́n yọ EGO, diesel, PMS, petrol, gas, aviation gas, a lot of things ni wọ́n yọ, kerosene. Kí wọ́n wá ní 27 ní state kan, wọ́n ní 23 tẹ̀lé ní Ondo. Báwo lẹni tó wà ní Sokoto tó ṣe máa jóun ló máa ní oil well tó wà lóńdó? Àwọn ìdí tí wọ́n ṣe fẹ́ ká separate lélẹ̀. These are reasons why these people are making sure every blessed day wọ́n fi ṣe kí ni lọ́ fi ń rẹ́ ẹ̀mí wọn sí, lọ́ ń ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin ará Oǹdó, ìdí tí wọ́n ṣe fẹ́ máa pa yín rèé o, torí wọ́n mọ̀ pé táwọn bá dá insecurities lẹ̀, tó bá tà fóun, kò sí bóyá fẹ́ extract ẹ̀. Ẹ ká máa gbọ́ lọ lọ.
Gba gbogbo kíní Ondo State. Ẹ́ irú kí leléyìí báyìí? Torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, bá pariwo wọn síta o. Kó lọ bí Bàlá lọ gbowó ẹ̀ lọ́wọ́ ẹ̀. Woman yìí ló sọ síta, Dr. Lawal. Òun ló sọ ọ́.
Dr. Wunmi làwọn àtọ́ máa ń ṣe program lórí YouTube, wọn náà lọ́wọ́ kọ́ gbé jáde táwọn ti gbọ́.
Jọ, ẹ̀yin náà ẹ má jẹ́ òun nìkan ló máa pariwo ẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá pa.
Now, torí àwọn tó máa fẹ́ rò pé irọ́ ni mò ń pa lórí audio yìí, so that tí bá ti ń gbé audio wá tí mò ń ṣe báyìí, ẹ̀ lè máa believe. Mo máa play 10 seconds nínú original audio yẹn. Máa play just 10 seconds kẹ́ lè mọ̀ wípé mo convert ẹ̀ ni, kò ń ṣe pé bóyá èmi ni mo sọ tí mo forge ohùn àbí nǹkan kan. Mo rí pé last video tí mo ṣe, a lot of people dúpẹ́ lọ́wọ́ mi tó understand, ṣùgbọ́n àwọn díẹ̀díẹ̀ kan wà tó jẹ́ minority, wọ́n sọ pé irọ́ ni, èmi mú ohun mi ní kíní kankan. So because of that, ẹ gbọ́.
Masbi Media, kúṣẹ́ kúṣẹ́ takuntakun, kò ní rẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá pariwo gómìnà Ondo State o.
Ṣé ẹ ti gbọ́ original bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ wá play tí mo ṣe AI yìí kẹ́ lè mọ̀ pé confirm.
Masbi Media, kúṣẹ́ kúṣẹ́ takuntakun, kò ní rẹ̀ yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá pariwo gómìnà Ondo State o. Ó ti gba 2 billion lọ́wọ́ Bala Muhammed. Bitumen lọ.
Ṣé ẹ̀yin náà ti rí bẹ́ẹ̀ yẹn pé the same thing ni? Kẹ́ lè mọ̀ pé mi parọ́. Masbi TV, iṣẹ́ tèmi ó yàtọ̀ sí ti gbogbo media ń ṣe. Area of specialization tèmi, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mọ̀ nísìnyí, because nǹkan tí ò bá èmi dàbí striker bíi defence, èmi bí midfielder, mò ń gbá striker fún Yorùbá Nation, mò ń gbá midfielder, mò ń gbá anything ẹ́, torí pé àwa ti wà lẹ́nu ẹjọ́ ti pẹ́ díẹ̀. Ẹjẹ́ àsáré dókè ọ̀hún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun, ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé.
Láyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ́lọ́. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún nìyẹn. Ìwọ tó bá fẹ́ gbàwé ìgbélú, ìwọ tó bá fẹ́ dira ogun tajà, o fẹ́ tẹfá, o fẹ́ ṣẹ́gi ajé, o fẹ́ rúbọ àwọn àgbà, o fẹ́ fìdí ẹgbẹ́ múlẹ̀, o fẹ́ bọ ẹgbẹ́, o fẹ́ anything spirituality, èmi lè fọwọ́ wọn sọ̀yà. Mi ì rí wọn rí o, ṣùgbọ́n ohun tá à ń gbọ́ nípa bàbá Máyégún, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́ ní dáadáa. Àtọmọdé àtàgbà, wọ́n dúpẹ́ lọ́wọ́ wọn ni. Níbi tí Nàìjíríà ti ẹ̀dẹ́lẹ̀ ní ìwọ tó bá dira, ikú pa ẹ́ púpọ̀, fẹ́ ìyá ẹ fẹ́ fẹ́mi ìyá ẹ fi ṣòfò ni. Ó better kó ṣe kí ni, kó tètè lọ dira kó tó pẹ́ jù. Dandan kọ́ ni kó lọ bá bàbá Máyégún. Tẹ bá ní àgbà ní family yín tó da yín lójú pé wọ́n confirm, ẹ fà wọ́n mọ́ra. Why not? Gbogbo kìíní ló máa wúlò nísìnyí báyìí. Àwọn tẹ bá lọ wo the last one tí mo ṣe, àwọn Fúlàní wọ́n ti ní kí gbogbo àwọn ọmọ wọn kọ́ máa kọ́ padà sílé báyìí báyìí, nítorí pé kí ni kọ́ tó lè sọ orúkọ bẹ́ẹ̀ yẹn, ó ní jàǹbá kan tó máa wà lábẹ́ ẹ̀, bóyá ó fẹ́ strike, bóyá ó fẹ́ bẹ̀rẹ̀ wàhálà bí anything, kó má di pé àwa náà à máa ṣọṣẹ́ fún àwọn ọmọ wọn ni wọ́n ṣe sáré sọ pé káwọn máa kó àwọn ọmọ tí wọ́n máa bọ̀ nílé. Kó tó di pé máa bọ́ sí ìpele kejì, ẹ kà sáré dókè ọ̀hún pátápátá.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 7424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Anibi Beauty Empire, iléeṣẹ́ yìí láti ń ṣàgbàdéwé ṣàlùgbọ́dọ̀mọge pẹ̀lú ohun èlò tó mára ní jọ̀lọ̀. Alibi Beauty Empire jẹ́ aṣojú fún iléeṣẹ́ Oriflame Sweden fún ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n sì kalẹ̀ sílùú Òṣogbo. Níbẹ̀ wọ́n ti ń ta perfume fáwọn lọ́balọ́ba, body oil, body scrub, roll-on, facial scrub, hand cream, after safe, safe foam, facial treatment, stretch mark, shampoo and conditioner fún irun, supplement fọmọdé àtàgbàlagbà. Ẹ̀tún wá gbọ́ o, ẹ̀yin obìnrin o, irúfẹ́ àrùn disease tó bá ń ṣe yín nínú ojú ara tẹ́ ẹ sì fẹ́ tọ́jú ẹ̀, ẹ wá ra family wash, ó kájú ẹ̀ láti ṣàwòtán irúfẹ́ àrùn náà. Fẹ̀yìn tẹ́ fẹ́ jẹ́ alágbàtà fáwọn product yìí kẹ́sì jèrè gọbọi, ẹ máa bọ̀ o. Iléeṣẹ́ Anibi Beauty Empire wà nínú Kade Shopping Complex, shop 4B, lẹ́gbẹ̀ẹ́ ilé epo NNPC, Dàdé State, Òṣogbo. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé: 07068509438 àti 09010728691. Anibi Beauty Empire nílùú Òṣogbo, taking over.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Nọ́mbà wọn lẹ ti rí yẹn. Náà ká wá bọ́ sí ìpele kejì. Ọmọ Yorùbá, ìjàmẹ́ tó ń jẹ́ Bala Muhammed. Bala Muhammed ní former governor of Bauchi State tó jáde tó jẹ́wọ́ wípé àwọn Fúlàní, òun wà náwọn tó kó Fúlàní terrorist wọlé láti wá fi ba election Jonathan jẹ́, láti lè jẹ́ kí Buhari win election against Jonathan. Làwọn ṣe kó àwọn Fúlàní wọn gbà tó ń pa lọ́tùn, tó ń pa lósì, tó jí àwọn ọmọ school Chibok girls kó, tí wọ́n lọ ń kó àwọn ọmọ káàkiri schools, tó dá wàhálà lẹ̀, tó pààyàn lọ bí ilẹ̀ bí ẹni. Káyé ìmájì, ẹ wo irú àwọn èèyàn tá à ń bá gbé ṣe rí pé àwọn people yìí, ẹranko ni wọ́n. Ẹran Kódà ẹranko gan tún better wọn. Bóyá ká sọ pé zombie ni wọ́n. Zombie gan tó bá lọ bí tí zombie wà, kò ní dá ẹ̀ láàmú. Àbí ẹ̀yin èèyàn wa, ẹ kọ sí comment section, kí la lè fi ọpọlọ wọn wé? Torí ẹranko gan tó bá train, ó máa ń gbọ́ràn. Yeah, tó bá train ẹranko, tó bá fẹ́ kó ṣe ló máa ṣe. Ohun tó bá fẹ́ kó ṣe, kò ní ṣe é. Ọmọ Yorùbá, ẹ ká jára wa. Bala Muhammed tó jẹ́ pé bàbá àwọn terrorist ni, wọ́n wá fẹ́ ta bẹ́túmí, wọ́n wá ní wọ́n ta bitumen land settle, wọ́n tà á fún. Nísìnyí báyìí, àwọn family ẹ̀ tó jẹ́ Fúlàní apààyàn á kó wọn wọ ilé Ondo State, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa pa àtọmọdé àtàgbà, wọ́n á fẹ́ pa yín tán lónìí. Ẹ tètè dìde, àsìkò rèé. This is the right time tẹ́ lè dìde, tẹ́ lè jà, tí gbogbo ọmọ Yorùbá máa support yín. Yáà, gbogbo àná kẹ̀lẹ̀ rèé, àjọ máa sowọ́pọ̀ ṣiṣẹ́ yìí ni, kò ń ṣiṣẹ́ èèyàn kan. Tá a bá sọ pé torí ó jẹ́ Oǹdó, kò kọ́ ará Èkìtì, kò kára Ọ̀ṣun, kò kára Ọ̀yọ́, kò kára Ògùn, kò kára Èkó, kò kára Èkìtì, kò kára Kogi, ẹ̀ ń tanra yín ni. Kò kára Kwara, ẹ̀ ń ṣe kí ni? Ẹ̀ ń tanra yín. Tábà tó bá ilé náwó gbọ́ Oǹdó pám tí wọ́n lè succeed, ó tán fún gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Yes, àwa ní ilé ayé wa jọ wá lójú. Ẹranko làwọn arábí yìí, ẹranko wọn àwọn kì í fi ń bò náà, ẹranko ni wọn. Ìgbésí ayé ẹranko tí yóò bá ń ṣe ẹranko, torí pé o fẹ́ jẹ́ kéèyàn ẹ wọlé, o wá dàlúrú, you go as far as o lọ kó àwọn afẹ̀míṣòfò wá. O mọ̀ pé wọ́n bá ṣe ń pa gígùn tó ń pa gígùn, tó bá dìgbà election, wọn ò ní dìbò fún èèyàn bẹ́ẹ̀ mọ́ láéláé. Àbí tá ń fẹ́ dìbò fún apààyàn, tá ń fẹ́ dìbò fún ìjọba tó ń wò táwọn terrorist ń pààyàn? Òun lè ṣe rí tí Buhari náà throughout 8 years yẹ, Fúlàní ẹ̀kan báyìí tí ò fi lè rán lẹ́wọ̀n, torí tó bá mú wọn, tó bá ní kó lọ tì wọ́n mẹ́wọ̀n, wọ́n á jẹ́wọ́. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run máa fà jùlọ ràn wọ́n kọ́, Buhari kú lẹ́yìn tó ṣèjọba tán. A gbọ́ pé ó kú, bó ti jẹ́ pàwọ́ tí ń gbọ́ pé ó kú tipẹ́tipẹ́, pé ilé gbogbo ẹyẹ yẹn sàkámàjẹ ni, kò kàn mí. Mi ń ṣọmọ Haúsá, mi ń ṣọmọ Fúlàní, Yorùbá ni mí. Yorùbá rẹwà, káwọn èèyàn wá ní Ẹ̀gbá rẹwà. Yorùbá ni mí, ọmọ ọkọ Yorùbá sì ni mí, mi ń ṣọmọ àlè. Orí làwa fi délẹ̀ Yorùbá, àfẹsẹ̀ fi délẹ̀ Yorùbá. Wọ́n forí wa sọlẹ̀ ní. Indigene làwa, not just a citizen. Not all citizens are indigene, but all indigene are potential citizens. Ọmọ onílùú làwa, a lè fẹ́ jẹ́ kó bàjẹ́. Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ẹ̀yin tẹ́ wà ní Ondo State, afẹ́jẹ́kẹ́ sọ sọ́rọ̀ yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, ṣìbẹ́rù tó ṣẹlẹ̀ ní Kwara nígbà tó kọ́ pa ìlú kan tí gbogbo wọn dákẹ́, tó ṣe bẹ́ẹ̀ ní pé kò kà wọ́n. Nísìnyí báyìí, à ń gbọ́ pé more than 12 to 15 villages ní Fúlàní ti tú ní Kwara sí, tí ẹ̀ kò lẹ́yìn ọ̀kan ṣe sí. Now, ìpele kẹta, kó tó di pé màá wá sọ ìpele kẹta yìí, ọmọ Yorùbá, ẹ support. Mo sọ fún yín, mo nídìí mọ́tò, ẹ ṣàánú mi. Gbogbo bá ṣe ń lọ ká house to house awareness, gbogbo bá ṣe ń lọ káàkiri rally Oǹdó, Èkìtì, nǹkan kan tá à ń lọ yẹn, èmi náà lè ní personal motor tó máa kó èmi àtàwọn crew mi tájọ máa lọ káàkiri. Ẹ support mi. Dandan kọ́ ni kẹ́ fún mi lówó. Kò bá jẹ́ lára àwọn mọ́tò tẹ́ ń lò tẹ́lẹ̀ tẹ́ lò, ẹ gbé fún mi, máa appreciate ẹ. Mi ní dán mi sọ kí wọ́n wá mọ́tò tí wọ́n fi ṣe pleasure, mọ́tò tá a máa rìnrìn àjò. Owó tá a fi ń gba mọ́tò ti ń pọ̀ jù nísìnyí gan, I cannot afford it again. Òun lẹ́yìn pé máa bí ti lò fi bẹ́ẹ̀ wà kí fún gbogbo àwọn rally èsì tẹ́lẹ̀. Ẹ support mi, dandan kọ́ ni kẹ́ fún mi lówó. Tẹ́ bá fún mi super sticker, ẹ support mi. Tẹ́ bá fún mi ní cash dollar, ẹ support mi. Tẹ́ bá fún mi ní náírà, ẹ ti support mi. Kódà tẹ́ bá bá mi share fídíò yìí káàkiri, ẹ ti support mi. Fẹ́yìn tẹ́ bá tó wá fẹ́ support wa cash, financially cash, 4168704, 0214168704, GTB, Williams Olúwatósìn lè máa rí lórí ẹ̀. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ẹ má rí bí eré o, kò ń ṣeré o. Bó ṣe bẹ̀rẹ̀ ní Kwara rèé o, kò ń ṣeré o. Ẹ tètè máa wá bá Governor Ayédàtiwá sọ̀rọ̀. Tó bá jẹ́ lóòótọ́ ni, kó pe Bala Muhammed, kó dáwó ẹ̀ padà. Bala Muhammed kì í ṣe ẹni tó yẹ kó tiẹ̀ rí pẹ̀lú Governor Ayédàtiwá, torí bitumen. A gbọ́ pé torí ẹ̀ ṣèbí ìyá ẹgbẹ́ máa sọ wọ́n náà, gbọ́ pé torí bitumen kan náà yìí t'Ayédàtiwá tí Governor Lucky ẹ̀ governor ṣẹ̀rí gbọ́dọ̀ máa ń sọ nìyẹn pé ilé ayé kan náà ń ṣàánú àwọn èèyàn pẹ́ gbàgbé èèyàn. Former governor Ondo State, Akérédolú, tó ṣe gudugudu méje àmẹ́fà, bàbá yìí ò tiẹ̀ fáwọn Fúlàní chance rárá. À ń padà gbọ́gbọ́ pé torí bitumen ni wọ́n ti pa máa yẹn, pé kò gbà káwọn Fúlàní gbé. Kódà gan, ọ̀pọ̀lọpọ̀ oil well ni bàbá yìí ti yarí fáwọn Fúlàní big time, tó jẹ́ pé torí ẹ̀ la fi padà gbọ́ pé wọ́n kú lójijì. Agbára Ọlọ́run àní. Ìpele kẹta, níbi tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá worst dé yìí, ká tún sí ìrọ̀bà tó fẹ́ gbowó ẹ̀mí Ìgbòho, ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ṣó jẹ́ ká sì rọ́bà tàbí aráàlú, bóyá àáfàá kan, pásítọ̀ kan, olórí ìjọ kan, olórí mọ́sálásí kan, olórí kìnnìkan kìnnìkan kó fẹ́ gbowó ẹ̀mí Ìgbòho? Yá, mo believe information tí wọ́n máa ń sọ. Wọ́n máa kọ́ lóun lálàá, òun rí wípé wọ́n tan Olóyè Sunday Ìgbòho lọ sí Kwara láti wá bá àwọn pa, láti wá bá àwọn lé àwọn Fúlàní dànù. Wọ́n ní lóòótọ́ lóòótọ́, wọ́n á lọ, wọ́n á ṣẹ́gun ògbò, àwọn Fúlàní yẹn náà ló máa pa wọ́n kí wọ́n tó kúrò níbẹ̀. Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ikú là ń pa ẹnìkan kì í kà ó. Ẹ gbọ́n táwọn bàbá wa sọ ni. Ẹ má jẹ́ ń tẹnu bọ̀ fọ̀ ẹ mú ẹ kì í ẹ ṣé wọn bí ó rẹ̀ wá ni, ṣùgbọ́n ìgbọràn ó sọ ju ẹbọ lọ. Ìdí nìyẹn tá a fi máa ní kí bàbá wa má lọ. Bẹ́ẹ̀ ni, èmi nígbàgbọ́ nínú àlá tí wọ́n bọ́ ó connect mọ́ spirit mi. Bí wọ́n máa ń ṣe sọ̀rọ̀ yẹn, gbogbo conscience mi jẹ́ kí n mọ̀ wípé òótọ́ ni wọ́n máa ń sọ. Kódà wọ́n lè má lọ́la kó máa parọ́, but my spirit is telling me that that Kwara State for now is no go area fún wa, pé a máa lọ ṣe rally bẹ́ẹ̀ o, pé láti máa wọnú kó máa lé àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn ní ohun lásìkò yìí, kí irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ Kwara. Ẹ wo bó ṣe ń pa yín tó ń Kwara, ẹ tún sì fẹ́ gbowó lẹ́yìn ẹ tí ẹ ò pàṣẹ yín lè padà tú. Ó dẹ̀ ti wá tú báyìí. Ẹ wo ìkan náà, ọba rádaràda kan tó pè lọ́ba bàbá ńlá, tó lọ gba millions of money lọ́wọ́ àwọn Fúlàní orí kò fẹ́. Ah, ó mà ṣe o. Ṣé ẹ̀jẹ̀ tó wà lára mi ṣóun ló ń rọ̀nù lára ọba àwọn ọba yẹn ṣá? Wọ́n ní gbogbo ìlú tí wọ́n tú yẹn, àwọn ọba ìlú yẹn ti gbòòrò tó gbà tó kéré jù tó gba 120 million as acceptance fees, pé ó tiẹ̀ gbà ká kógun jàlú ẹ̀, ká pa ọgbà àwọn èèyàn gba eléyìí náà. Tá bá ti fẹ́ pa wọ́n tán, àá tún fún ẹ yìí kan. Tá bá tún ti pa wọ́n tán, àá ṣẹ̀ṣẹ̀ wá fún ẹ ní owó tá a fẹ́ fún ẹ pé. Ọmọ Yorùbá, a lè fojú sunkún ra wa now. Gbogbo ọmọ Yorùbá, ẹ má gbàgbé o, a ní the support yín, ẹ tì wá lẹ́yìn. Olúwa gbówà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ọmọ yín nídìí small car tá lè máa gbé káàkiri, àtàwọn tó ń bá mi ṣiṣẹ́. Èèyàn mẹ́jọ ló ń bá mi ṣiṣẹ́, èèyàn mẹ́fà márùn-ún máa ń kó lọ sí rally. Ẹ support mi. Dandan kọ́ ni kó jẹ́ tuntun, dandan kọ́ ni kó jẹ́ mọ́tò 100 million. Kí kódà kí mọ́tò 200,000 wà tí èèyàn bá gbé fún mi, tí n bá rí kó lè ṣiṣẹ́, màá gbà á. Níbi tí ojú ẹ̀ pọ̀n tàbí dé, kí n má sọ pé mi bí àwọn kan tẹ̀ tí ń fi mí ṣe yẹ̀yẹ́ pé ṣìbá ní kó máa bọ̀ ọ́ dáhùn ẹ àwọn tó, but ó pè mí, ó tẹ́ mi lọ́rùn bó ṣe ń fi àwọn ṣẹlẹ́yà tọ́kùn làwọn ṣẹlẹ́yà yìí, ó tẹ́ mi lọ́rùn ju kí n lọ gba tiwọn lọ, torí tí bá gba tiwọn, mi ì ní lè sòtítọ́ mọ́. Èmi kẹ̀dẹ̀ rí, tí n bá sòótọ́, á máa já mi jẹ nígbà tí ara bá yún mi ni.